Regular bẹ́ẹ̀ ni.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájọ bugbẹ́jẹ, ètò tó ń pè lérò, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹgbẹ́ gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pè ní ẹ̀ fún gbogbo wa. Ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ yín láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Wọ́n kàn bókè dìtẹ̀ náà ní o, wọ́n kàn bókè dìtẹ̀ náà ní òkè borí gbogbo wọn. Wọ́n kàn báyà jà náà ní Ṣàngó ló ní sẹ́rẹ̀ o.
A tún ti dé o, kìkì àṣà. A tún ti dé o, kìkì ọ̀rọ̀. Ọ̀la níyì Mr. Fadùn Sáyẹ̀mí, ẹ̀wà kọ̀ọ̀kan lẹ́nu Àlàdé. A tún ti dé o, kìkì àṣà. A tún ti dé o.
Ǹjẹ́ ẹ kú ilé fún tèní?
Ọ̀la níyì Mr. Fadùn Sáyẹ̀mí.
Ẹ káàbọ̀ sórí ètò kan ètò kan. A kí yín ní gbogbo tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa ní dédé àkókò tá a wà yìí.
Aládé yọ lókè bí ọjọ́ tètè.
Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀ nígbà tí ìṣògùn.
Bàbá ti kọ́yìn sí náà fún mi, ọba òkè, ọba òkè.
Simple arithmetic ni.
Ọlá ní Àlàdé máa bá ètò yìí lọ.
Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀.
Mr. Fadùn Sáyẹ̀mí.
Ọlọ́run o. Ẹ máa gbádùn ẹ̀ dáadáa lénìí. Nígbà tí ìṣògùn. Ọlọ́run ní jẹ́ mi ni.
Ọ̀rọ̀ àgbà náà ló ń bẹ níbẹ̀ o. Ọ̀rọ̀ ọgbọ́n náà ló ń bẹ.
Ẹ máa gbádùn wa dáadáa lénìí.
Sáyẹ̀mí máa bẹ́ẹ̀ tó yìí lọ o. A tún ti dé o, kìkì àṣà. A tún ti dé o, kìkì ọ̀rọ̀.
Ọ̀la níyì
Mr. Fadùn Sáyẹ̀mí, ẹ̀wà kọ̀ọ̀kan lẹ́nu Àlàdé. A tún ti dé o.
Ókè. Àlá ti dé fún tèní.
Kìkì ọ̀rọ̀. Ọ̀la níyì Mr. Fadùn Sáyẹ̀mí, ẹ̀wà kọ̀ọ̀kan lẹ́nu Àlàdé.
Bó tiẹ̀ jẹ́ pé àkọjá ìwé ètò rírèé fún tèní níbi ilẹ̀ rédíò.
Kìkì àṣà. A tún ti dé o, kìkì ọ̀rọ̀.
Ọ̀la níyì
Mr. Fadùn Sáyẹ̀mí, ẹ̀wà kọ̀ọ̀kan lẹ́nu Àlàdé.
Bó ṣe wà náà nìyẹn, bẹ́ẹ̀ tí láǹfààní àti gbádùn ẹ̀ mọ̀ pé yìí náà ń gbádùn ẹ̀ dáadáa. Ẹ máa gbádùn wa dáadáa lórí ètò fún tèmi. Ẹ máa gbádùn wa dáadáa dáadáa.
Àwa tún dé bá a ṣe ń dé.
Oh yes!
Dr. Mọ́gbọ́lá ọ̀hún máa fi yìn fọlọ́run ọba.
Lóyin Ládùn tún ti dé bó ṣe máa ń dé ní gbogbo ìgbà.
Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà.
Àbí?
Àìtùnú bẹ mọ́ ọba.
Ọwọ́ Ọlọ́run náà ló wà.
Ọba ìlú tó lànà tó lè ní.
Wàláì, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun ìyá wa Bímbọ́lá JP Àkàndé, wọ́n ní ẹ kú ètò.
Torí pé ṣe tèmi ọmọgbọ́lá wọn mi.
Ọpẹ́ báyìí ní pẹ́ wọn sáyé awolé alára.
Má forí má fi yìn fẹ́lẹ́.
Ọpẹ́ báyìí ní pẹ́ wọn sáyé awolé ajérò. Ọpẹ́ báyìí ní pẹ́ wọn sáyé awolé ọwárangún àga.
Wá bá wa ṣe tà wá bàbá. Ọ̀rọ̀ wa kó dayọ̀.
Adíáfẹ́nìkan òkè ọ̀hún tí ń fojoojúmọ́ ṣògbére orin lọ́wọ́ Ọlọ́run Elédùà.
Ojú má ṣe tì mí o, kó bá mi ṣe.
Kì í dúpẹ́ láyé tí àbí kó máa fojoojúmọ́ ṣògbére ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run Elédùà.
Sáré ṣebí final decision.
Ó yes, Ọlọ́run ọba mi sáré, ẹ̀dá ló ń sáré.
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́.
Òjòjò ní sowó kọ́mọ́ lè nájà tiẹ̀ kókókó báyìí lọ́rọ̀ tá a lè Kọ́láwọlé Àjàyí ńlẹ́ ńlẹ́.
Elédùmarè mo máa sọ mi lọ́jọ́ gbogbo.
Ilé àkókò báyìí ni wọ́n gbé ń gbẹ́dọ̀.
Mo wá jíjẹ mímu lọ lóní o.
Ẹ gbọ́, kí ni gbẹ́dógbẹ́dó fẹ́ figi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́, kí la atẹ́gùn fẹ́ figi gẹdú ṣe?
Ìpadàbọ̀ mi Elédùmarè máa jẹ́ káwọ́ kó ló fìfo.
Ìgbà ọkọ ìgbà àdá wọn ń bókè dìtẹ̀, òkè ò jẹ́ òkè òmu, òkè mọ̀ borí gbogbo wọn.
Torí wọn máa jẹ́.
Àdó bí àpáta tí ò ṣeé sì dì níwájú Olódùmarè Ọlọ́run ọba mi ìbàrẹ̀ lẹ́nìí.
Ká bẹ̀rẹ̀ pé Elédùmarè wà bá wa fàṣẹ sí.
Ọlọ́run, adúpẹ́ fáǹfààní tá a rí gbà lénìí.
Ajagun ṣẹ́gun, ajagun ṣẹ́gun, owó jù o.
Bá mi ṣe tèmi.
Bá mi ṣe tèmi bàbá.
Kọ́rọ̀ mi kó dayọ̀.
Ó dayọ̀.
Tètè bá mi ṣe. Kójú má ṣe tì mí o, bá mi ṣe.
Ibẹ̀ nìkan gbé sáré owó.
Àbí?
Lọ̀kan gbé sunkún ọmọ o. Bẹ́ẹ̀ làwọn kan sunkún àlàáfíà. Èmi dẹ̀gbà pọ̀ lọ́wọ́ bá gbọ́ wá sí kò tí bá
Lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là á béwé kúkú ǹdùkú lóko.
Ká ṣe wéréwéré ká ń bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wéréwéré ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Àní ká ṣe wéréwéré ká bá wọn lọ. Ká ṣe wéréwéré ká bá wọn lọ. Ó wá di láìlò láìlò. Ó wá di láìlò láìlò. Àlọ́ mi àlọ́ o láìlò. Àlọ́ mi àlọ́ o láìlò. Àrùn lákàrà o láìlò. Kàrà ṣáájú ọmọdélé láìlò. Ọmọdélé.
Ibi gìlọ̀gìlọ̀ là á bẹ́kùn, a kì í bọ́kùn ẹyẹ lórí ìtẹ́ pírí báyìí lológo jí. Iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ara ò ní tán lé alára láéláé. Àwa la lètò àtàtà ìbílẹ̀ rédíò tó fìkàlẹ̀ sílùú UK lórílẹ̀‐èdè United Kingdom lọ́hùn-ún. Ibẹ̀ la ti ń wí tó ti ń yé wa yékéyéké. Ẹ̀ka wọn wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lórílẹ̀‐èdè Egypt, táwọn náà táwọn èèyàn sì ń gbádùn ẹ̀ lọ́tún lọ́sì, tó sì jẹ́ pé àwọn èèyàn ń gbádùn ẹ̀ dáadáa. Ọlọ́run ló pé orí bẹ́ẹ̀ nígbà tí iṣẹ́ ogun.
Iṣẹ́ Ọlọ́run ọba ni.
Iṣẹ́ Olúwa.
Ìbílẹ̀ rédíò ó ti ta gbangba ta gbangba lábẹ́ àkóso màmá wa, màmá àlùbáríkà tọ́lọ́run ọba mi ń gbà á fún lọ́wọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Màmá àlùbáríkà, ìyá àbàdàn authentic ní gbogbo lẹ̀kílẹ̀. Àkí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
President fáwọn alápàlà kárí Nàìjíríà.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àkọjá ìwé ètò yìí rèé níkànnì tá a wà yìí. Bàbá mi Abíọ́lá Abdulaziz, ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò. Wọ́n ní ẹ kú ètò, àjíǹdára yóò máa jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, gbogbo yín la kí àlólòdì ẹnìkan, ẹ máa bá wa ṣíà ẹ, bá wa ṣíà ẹ. Bàbá mi Babátúndé Nafiu láti orílẹ̀-èdè South Africa, mo kí yín dáadáa. Yẹ̀kínì Rashidat, mo kẹ́yìn náà dáadáa. Bukola. Àbẹ́dámilọ́lá fẹ́ràn mi, mo kẹ́yìn náà dáadáa láti orílẹ̀-èdè Egypt. Kọ́láwọlé Àjàyí Ajíjẹ Dúdùn láti orílẹ̀-èdè Nàìjíríà làwọn wà.
Bátúndé Ìṣọ̀lá ọmọ egungun yọ.
Ọmọọba Adéògùn Adéyínká, mo kẹ́yìn náà mo kí yín káàbọ̀ sórí ètò.
Orin bá dùn bí òdùn.
Bákan náà Tóyìn Gabriel, mo kẹ́yìn náà dáadáa. Fisáyọ̀ Olúwàfisáyọ̀ Olúwàfèyísáyọ̀ Olúwàfèyísáyọ̀ Ayílàrán, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò. Bákan náà ẹ̀jẹ̀ mi dáadáa tilé tipé tilé tilé tipẹ́tipẹ́ Olúwàfarabalẹ̀ Dámilọ́lá Ojú ọlá pé alóore ògo, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò.
Kákọrin kódà Ìṣọ̀lá láṣíwájú orin tó fọgbọ́n yọ. Ìṣọ̀lá láṣíwájú orin gidi Ìṣọ̀lá.
Bákan náà èèyàn mi dáadáa Ọlápẹ́jú Aboríṣàdé, mo kẹ́yìn náà dáadáa, káàbọ̀ sórí ètò.
Mo ti wá rí báyé kí n
Olúwàfarabalẹ̀ Dámilọ́lá, àwọn ní higher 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 you are going, forward ever, forward backward never. Ẹ dákun, ẹ má bínú, àti òtá sì wú.
Ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa pátápátá tẹ́ ń wò wá. Àfọláṣadé ọmọ Làbákẹ́, mo kí yín.
Ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan. Ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan. Ẹ̀yin àgbà ó òye, ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ yìí, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan. Gàtíkúlé gàtíkúlé àti tẹ̀bà sínú ṣágo mága ọ̀gbẹ̀rì.
Ara òkìtì tẹ́ ń wò yẹn kò ṣeé dáwọlé ọ̀bọ kó o tó dákan, ọ̀bọ ti dá púpọ̀.
Ìjọba ló àfún ẹ kò ní.
Ẹyẹ tí ó dorí kodò bí àdó sí nígbà fèyítẹ́jì ó bá tẹnu ẹ̀ jáde. Ọláníyì ọmọ Àlàdé o.
Egunjọba Ìṣọ̀lá o, ìtọ́ba ló àfún ẹ kò ní parẹ́ láyé. Ẹ̀ṣà mi kí n gbọ́. Ọ̀tá kan ń bínú lásán, wọn ò lè rọ́nà gbé gbà. Ọba tó ṣe ní bọ̀ wá ṣọlá, a ò ní dàkó bàtà láwùjọ olórin. Kí ni bàjẹ́ gbàgbé bàbá mi Ìṣọ̀lá Haruna Bello ọmọ egungun yọbí. Haruna bàbá ń ga ní àgbà tó dolóògbé lọ́jọ́ ń sí.
Ẹ má bínú, ojú òpó yẹn ló ń ṣe ségesège. Àǹtí mi dáadáa, èèyàn mi tipẹ́tipẹ́.
Ikú ibà gbẹ̀rọ àbára gbogbo.
Ìjálá Jésù, mú kẹ́yìn náà dáadáa.
Ikú ìbá gbowó àbàfún ló. Ikú ìbá gbẹ̀rọ àbára gbowó. Nítorí ìdání.
Màmá mi Wùmí Babs, mo kẹ́yìn náà dáadáa láti orílẹ̀-èdè Canada, ẹ káàbọ̀ sórí ètò. Sànúsí Adéọlá Rísíkàt, mo kẹ́yìn náà dáadáa o.
Ikú náà ló pa ẹ̀sà ká ọmọlá wálé bàbá wa yìí.
Ìjálá Jésù Adérí ẹ pẹ̀lú ọlá, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò.
Kú dédé màmá rẹ̀ ṣe Mrs. Lydia Ìjàmúlà Yẹmí. Aró tí bàbá ṣá ẹ̀ bí ó dọ́rùn sọ̀rọ̀ lé màmá.
Lawyer Travels and Tours, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò.
Wọ́n ti ń sìnkú èyí tí mo ti.
Àṣà Yorùbá dùn, mo kẹ́yìn náà dáadáa, bàbá mi MC olú ọmọ abiwà pẹ̀lẹ́.
Èrè fún màmá wa Lydia. Àkọ́kọ́ ló jẹ́.
Nítorí àsìkò, tẹ́ ẹ bá fẹ́ polongo ọjà lórí ètò yìí, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí, tàbí ẹ̀yin fẹ́ polówó ọjà ní Ìbílẹ̀ Rédíò and TV, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí. Nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí. Ọ̀dọ̀ wọn ni ó já sí, iléeṣẹ́ wa ni ó já sí. +44 74 59 335 3799 òní nọ́mbà tẹ́ ẹ lè pè sí, +44 74 59 35 37 99, tàbí orí nọ́mbà yìí, +44 74 24 72 8743, òní nọ́mbà tẹ́ ẹ lè pe Ìbílẹ̀ Rédíò sí.
Bàbá Ibrahim mi, ọkọ̀ dúpẹ́ ọkọ̀ Yẹmí sí. Ọkọ̀ Fọláṣadé. Bàbá Fàṣọ kékeré ẹkú ìnáwó ọjọ́ yẹn.
Ẹ má bínú o tí ojú òpó yẹn bá ń ṣe ségesège. Ẹ má bínú tójú òpó yẹn bá ń ṣe ségesège.
Wá di bí àwọn ẹ̀yẹ o.
Ojú òpó ni ò já gerege. Ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti wò wá dáadáa ní orí ìkànnì tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wẹ̀yẹ o. Wẹ̀yẹ o bọ́ máa dùn.
Ayọ̀mí pọ̀ sí Ayọ̀mídé, mo kẹ́yìn náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà, Elizabeth Nikki, mo kí n káàbọ̀ sórí ètò.
Wẹ̀yẹ o bọ́ máa dùn bí ọdún.
Matthew láti orílẹ̀ South Africa, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe. Abiola Gold, Oyin Adé, mo kẹ́yìn náà dáadáa.
Ọ̀rọ̀ náà rẹ o. Ikú àpẹ ni à ń pè, ikú àpẹ ni tó ń pè ní. Gbẹ̀ngbẹ̀ tí èdè Gbẹ̀ngà dé bọ́ èbí ó dárún sọ̀rọ̀ rí.
Bákan náà, Ìṣọ̀lá Adékúnlé Highlander, mo kẹ́yìn náà dáadáa, wọ́n ń wò wá láti orílẹ̀-èdè Nàìjíríà.
Gbogbo rédíò presenters pátápátá, ẹ kú lédè ẹni rè tó kú. Òṣìṣẹ́ tẹlifíṣàn, gbogbo ẹgbẹ́ ní tíátà, gbogbo ìsọ̀wọ́ olórin.
Àjíà Títí Lọ́pẹ́ Àdìsá, mo kẹ́yìn náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò.
Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu.
Mariam Ọlálékan, bó o ní lọ́dọ̀ tiyín náà? Bákan náà, Janet Oyíndàmọ́lá Olúwatìmílẹ́yìn, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ ká rántí ikú nínú gbogbo ń ta bá lò lọ́kàn.
Ẹ gbọ́, sẹ́yìn náà ń rántí ikú gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń ṣe. Elizabeth Nikki, wọ́n ní ṣé hello guys, hope I'm not late. Ẹ tí ì late o.
Nínú gbogbo ń ta bá lò lọ́kàn.
Bàbá mi Prince Adéfioyè Adégòkè láti orílẹ̀-èdè Mọ́tà, mú kẹ́yìn náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò.
Tẹnu ọkọ̀ jíjẹ.
Princess Oyin Adé Ayọ̀ọ́lá, mú kí n káàbọ̀ sórí ètò.
Tẹnu ọkọ̀ mímu. Látẹlẹsẹ̀ ó gbọ́dọ̀ tá a pa òní.
Kúnyà bíwà pẹ̀lẹ́, ìyá mi dáadáa, ìyá àlùbáríkà Afọláṣadé, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ṣubú kò lè dìde, erin ṣubú kò lè dìde.
Adédayọ̀ Fákọ̀rọ̀dé, mo kí wọ́n náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò.
Erin ṣubú kò lè dìde.
Bọ̀bọ̀ Bímbọ́ Ọlárìndé, mo kẹ́yìn náà dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. Ajá Títílayọ̀, ẹ ṣé o. Ẹ bá wa ṣíà, ẹ bá wa ṣíà, ẹ bá wa ṣíà, ẹ jẹ́ káwọn èèyàn láǹfààní láti wò ó.
Ẹlẹgbẹ́ mo ní.
Ẹ má bínú gbẹ̀yìn tẹ́ ń wò wá lórí Ìbílẹ̀ Rédíò lọ́wọ́lọ́wọ́ ní péèjì wa, ẹ̀yin tó jẹ́ pé báyà sapá kan jà mọ́ ní ìwọ̀nba àkókò kan tí ojú òpó ló fà á, ẹ dákun, ẹ má bínú.
Bákan náà, Abídèmí Bámidélé.
Túndé.
Ẹ jẹ́ ká kàn fẹ́lẹ́ yìí ká fi gbára wa ní ìmọ̀ràn. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, ìfáàrà lètò tèní, ìfáàrà ní ètò tèní. Ẹ̀gbọ́n, gbogbo tá à ń ṣe, ṣáà rántí ikú ṣá.
Làwa ń jẹ lọ́jọ́ tó ti pẹ́.
Ṣáà rántí pé ọjọ́ kan ń bọ̀ tá a sùn tí apá ò ní ṣe é gbé, tẹ́sẹ̀ ò ní ṣe é gbé.
Bá ń tọ̀ ẹ́ jọ̀wọ́ kó má tọ̀ra rẹ. Irú
Èmi mo lè dè yìí, mo lè dọ̀hún, mo lè fò yìí, mo lè fò tọ̀hún.
Àtọ́ká àtọ́ká ìlú.
Èmi níwájú rẹ, ìwọ báwo?
Àwa ni wọ́n jẹ́, a kì í ṣẹgbẹ́ wọn.
Ẹ̀já máa rántí ikú gbogbo ohun tá a bá ti ń ṣe.
Wọn nínú ilé odò.
Ẹ̀já máa rántí ọjọ́ àlùkìámọ̀, ọjọ́ tá a gbà pa tí ò ní ṣe é gbé, tá a ní gbẹ́sẹ̀ tí ò ní ṣe é gbé. Ọjọ́ kan tẹnu ó kọ jíjẹ, tẹnu ó kọ mímu.
Pàlàgídí.
Ọjọ́ kan tí wọ́n pè á pé lágbájá báyìí wá ṣe báyìí tá à ní lè ṣe mọ́.
Mẹ́ta òwe.
Dòyìn Adé Adékúnlé Adérígbé, ẹ káàbọ̀ sórí ètò.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé.
Ọpẹ́yẹmí TK Arógundádé, mo kí ń káàbọ̀ láti orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀ sórí ètò. Olórí Adémọ́lá Gold, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pé Musiliu.
Ajíbóyè Bùkọ́lá, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò yìí.
Musiliu mi Babátúndé, kí o gbọ́ kí o tọ́. Ẹ̀yin ni pírẹ́sìdẹ̀ǹtì fáwọn olórin àpàlà. Ní tilẹ̀ tókò máa wí níbi ọba rẹ̀ ká bá ń lọ ẹ̀rù wo bá wa ẹ̀rù bá ń bá ìyẹ̀wì fún wa. Ìṣó lójú ogun bó lọ́mọ ogun. Ìṣó lójú ogun bó lọ́mọ ogun ẹ̀yìn Ìṣọ̀lá egungun jọbí.
Nẹ́tíwọ̀kì.
Network kọ́.
Ẹgbẹ́ ní ìtẹ́ wọn tán.
ẹgbẹ́
Orúkọ ń ro ní àpèjá yẹ èèyàn. Kí ni bá jẹ́ gbàgbé àti àjì oríire? Ọkọ Rashidatu, ọkọ Òsínà, ọkọ àti Lókè. Bàbá Ọlámídé fọ́tò Jámánì. Bàbá Mújírá, bàbá Kúnlé. Ẹ̀gbọ́n wáyé yẹkìnì yẹkìnì ọ̀rẹ́ ní àsùbáwó lẹ́sì. Àwọn Yísàwò Ọdúnbàjọ alias Oyoyo. Ìmùlẹ̀ òpónẹ̀mí yẹ̀kínì ọmọ Ṣódá, ọmọ Ògbéyùnú, àbúrò àlìyájì mi Ṣódá. Ṣódá.
Sunday Ògúndèyí lẹ́gẹ́lẹ́gẹ́ pírẹsẹ́ńtà, àwọn náà wà ń bí.
Bó ṣe yàn á ti kọ́.
Olúwadára sí mi Fúnkẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Orúkọ ń rò ní ẹni fẹ́rẹ̀ kórè Alihaji Shaibu ọmọ Ṣódá aliasi oríire. Ó fowó mẹ́bí mara, ó tún máa ládùúgbò, mo jẹ́rìí bá fún wọn lọ́jọ́ gbogbo. Òyìnbó ẹni mọ́tò ilé ló bá lá ájì oríire ẹnìkan ò lè ga òye. Káwọn ọlọ́tẹ̀ má ṣe rìsọ́ọ̀sì oríire tó ń jẹ́ Ṣàìbù kí ó gbó kí yóò tọ́. Kí ni bá jẹ́ gbàgbé Ìdòwú Ọlátúnjí?
Mo ti sọ fún yín, ìfáàrà ní tèní, kákan máa fi sọ̀rọ̀ àjìjà. Kákan fẹ́lẹ́ ká fi tọ́ra wá lẹ́nu lò wò fún talẹ́ yìí ni.
Àwọ̀ eléwúrẹ́.
Ẹ sì máa gbádùn ẹ̀ dáadáa.
Wọn pátá ọmọ Adéṣínà mi Àjàyí.
Ṣùgbọ́n àní máa torí ẹ̀ ká wá torí pé kí ni ká má rí ọgbọ́n kan tàbí kejì kan ń bẹ̀.
Ìdòwú Ọlátúnjí jẹ́ ká sọ fún wọn wípé báyé bá ti ń yé ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé mò ń ṣe lè yò. Àìlámi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá. Báyé bá ti ń yé Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé mò ń ṣe lè yò. Àìlámi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá. Báyé.
Bá ti ń yé Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àgbà láti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàjíjọ́.
Ẹ máa wò pé bó o ló ti ń lọ gan, báwo lẹ̀yin ṣe ń gbádùn ẹ̀ sí, báwo ló ṣe ń wọ̀nyí lákínyẹmí ara ṣe ń gbádùn ẹ̀. Ọmọọba Ọláníyì Àlàdé lórúkọ tèmi ń jẹ́, Awóyẹmí bàbá tó bí mi lọ́mọ, the one and only Mr. Fadusi on FM, reliable presenter tí ò ní bàjẹ́ fún. Ọmọ kìkì èdè yẹn náà rí fún tèmi, ọmọ kìkì èdè yẹn náà rí fún tèmi, ọmọ kìkì ọ̀rọ̀ yẹn náà rí fún tèmi. Ẹ̀ tún láǹfààní láti gbádùn wa dáadáa.
Babátúndé ó dá mi lójú. Ẹ̀yà òróbó tó bímọ méjì. Tó nílé òun ti kú ṣọṣọ, àsìkò ti tó. La ó sọ fún wọn, wáṣíwájú yìí lajẹ́. Kò ní burú fórí, kádébìlà sórí fún ẹsẹ̀. Kò ní burú fórí, kádébìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Bálá ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ wá sọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́. Wọ́n ṣì mí adúmí lẹ́nu débẹ̀. Mùsùlùmí egungun jọbí, àlejò mi akọrin àpàlà. Túndé ìyá òde bá, ìgbéraga ń ṣe wọ́n. Babátúndé
Ògúnbíyì Maria,
àwọn dà,
ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn dà,
Ògúnbíyì Maria, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò.
A máa na tá a máa pẹ̀ kẹ́lù, a máa nà síta lórí ètò fún tèní.
Mo dá dúró náà.
Ṣùgbọ́n kó tó di pé a máa nà síta, ẹ má gbàgbé pé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò láwà yìí, ìbílẹ̀ rédíò and TV.
Bó ti ṣọ̀gá aláàrù tó kò lè gbégẹdú tí ò bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀.
Gẹ́gẹ́ mo sọ fún yẹn, má gbàgbé pé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò láwà tá a ti ń dá bẹbẹ lúkẹ́.
Ẹ jọ̀wọ́ ẹ má ṣe pẹ́ fún. Níṣẹ́ ló ń dán pàtìrì o.
Oh yes.
Ẹ jọ̀wọ́ ẹ má ṣe pẹ́ fún.
Wọ́n ní ẹ má sì pẹ́ fún.
Pàtìrì o. Ìsọwọ́ aláṣọ mẹ́ta. Aláṣọ mẹ́ta òwe aláṣọ. Aláṣọ mẹ́ta tó ń kò ní pààrọ̀ kó wá o.
Gbogbo ẹ ojú òpó yẹn ló kàn ti bí ẹni tí ò fẹ́ já gerege díẹ̀ fẹ́yìn tẹ́ ẹ bá ń wò wá, pàápàá jùlọ lórí ìbílẹ̀ rédíò. Ẹ má bínú tẹ́ ẹ bá láǹfààní àti gbádùn wa dáadáa, ẹ jọ̀ọ́.
Túndé wọ́n ń gbádùn ẹ. Wọ́n ń gbádùn ẹ. Wọ́n ń jí sòro. Wọ́n ń jí sòro. Wọ́n ń gbádùn ẹ. Wọ́n ń gbádùn ẹ. Wọ́n ń jí sòro. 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 Túndé ijó tí mo jó lànà oko. Gbogbo ara ló ń ro mí. Ìyá ò gbọ́dọ̀ gbọ́. Bàbá ò gbọ́dọ̀ gbọ́. Mọ̀súrù Akínyẹmí.
Màmá mi Ọmọláyọ̀ Adébá Oníbùdó, mo kí n káàbọ̀ sórí ètò.
Àrùdù àbúrò Ọ̀túnba Akínmi Àdìgún Sòkòpá o. Bá mi ṣètọ́jú Titus Babájídé ọ̀pẹ́sọ̀ àwò méjọ.
Mo sọ fún yín, tẹ́ bá fẹ́ polongo ọjà níkànnì tá a wà yìí, níkànnì ìbílẹ̀ rédíò and TV tó fi kalẹ̀ sínú United Kingdom lórílẹ̀‐èdè UK, ẹ láǹfààní ẹ láti bá wọn sọ̀rọ̀ lórí nọ́mbà yìí. Nọ́mbà yìí ni kẹ́ ẹ pè wọ́n sí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí: +44 74 59 35 37 99, +44 74 59 35 37 99, tàbí nọ́mbà eléyìí: +44 74 24 72 87 43. Òní nọ́mbà tẹ́lẹ̀ bá wọn sọ̀rọ̀ ní ìbílẹ̀ rédíò. Ẹ lágbára Ọlọ́run, ẹ̀yà kì í bá Ọlọ́run ṣòwò ká pàdánù. Ẹ̀yin náà ẹ̀ ní pàdánù tẹ́ ẹ bá bá a dòwò pọ̀.
Bọ́jà torí gidi, Ìṣọ̀lá ni ẹ̀rọ ní sí. Bọ́jà torí gidi, Ìṣọ̀lá ni ẹ̀rọ ní sí. Bá ò tiẹ̀ lanu sọ́ọ̀tọ́, kẹ́mọ̀ o. Bá ò tiẹ̀ lanu sọ́ọ̀tọ́.
Àjẹkúnlé Àyànfẹ́, ọmọ elédè tó mèdè déédéé pè, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò.
Kẹ́mọ̀ o. Báyìí bá ti ń yé Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àgbà láti sún fáìlà ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá tó jẹ́ mọ́ sílé o. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dàdúgbò lẹ̀, àlùjọ ní kí ọmọ sá. Túndé
Mo ti sọ fún yín, eléyìí ìfáàrà ni fún tèní. Nígbà tí ó bá fi dijọ́ 8, ẹ láǹfààní àti gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n àwa ní sáláì máa pẹ̀ kẹ́lu ohun kan tàbí kejì lórí ètò fún tèní. A máa ka lẹ́tà nítorí pé abala bíi mẹ́ta lètò yìí máa kó rọra. A ka lẹ́tà táwọn èèyàn tá láǹfààní láti dá sí lénìí. Adérẹ̀mí, mo kẹ́yìn náà káàbọ̀ sórí ètò. Níbo lórí yìí ń bá yín nígbà tẹ́yìn wà léwe àbí gbà tẹ́yìn dàgbà ni? Àbílẹ̀ ọkọ lẹ́yìn wà nígbà yẹn?
Ṣàlàfíà lẹ́wà gbogbo lé ń kọ́.
Àbẹ́yìn sábíyamọ lọ́wọ́.
Ẹkú àtijọ́.
Àti pé kí ni àkọlé orin tá à ń gbọ́ yìí?
Àtijọ́ ṣe dandan. Ṣàlàfíà lẹ́wà gbogbo lé ń kọ́.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun pátápátá, ẹ kórè oko délé o. Ẹ̀yin diaspora pátápátá, gbogbo yín mo kí wọn lólódì ẹnìkan. Wọn ò ní faṣọ yín ránṣẹ́ sílé láṣẹ Ọlọ́run Elédùmarè.
Ẹkú àtijọ́ ṣe dandan.
Èyí tó mí àtèyí tí ò mínú ẹrù yín, ọwọ́ ọ̀bànújẹ́ ò mà ní kàn.
Ṣàlàfíà lẹ́wà.
Queertab, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn torílẹ̀-èdè Egypt ni àwọn èèyàn ń gbórí wọlé. Akínṣọlá Adéníkẹ́ Ọmọtọ́ṣọ́, mo kẹ́yìn náà dáadáa láti orílẹ̀-èdè Egypt. Adéníkẹ́ Richard, mo kẹ́yìn náà dáadáa, àbí Richard ní mi ò rí dáadáa, ẹ dákun ẹ má bínú. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ bá wa ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà, ẹ̀yin tẹ́ bá láǹfààní láti máa wò wá. Babátúndé Nafiu láti orílẹ̀-èdè South Africa, wọn làwọn ń gbádùn ẹ̀ dáadáa, pàápàá jùlọ Wàsíù Àyìndé yìí. Ẹ gbọ́, níbo ni Wàsíù Àyìndé yìí, níbo ló ti bẹ́yìn nígbà yẹn?
Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ṣàlàfíà lẹ́wà gbogbo lé ń kọ́. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́ ṣe dandan ni.
Mo sọ fún yín lénìí tá a máa pẹ́ ẹ̀kẹ́ lù, a máa fi síta lẹ́tà tá a máa kà síta lénìí táwọn èèyàn máa láǹfààní àti dá sí. A máa kà á síta, àwọn èèyàn á dá sí. Wọn kálukú á sọ èrò ọkàn wọn lórí ẹ̀. Dr. Sogo Anthony, mo kí n káàbọ̀ sórí ètò. Dr. Septilion nu láti orílẹ̀-èdè Nàìjíríà. Dr. Alọ́dà Àbósùn, ìkọ́ ìkọ́bálá ìkó òní kọ́ yín o. Ẹ bá wa ṣíà ẹ, ṣíà ẹ, ṣíà ẹ, tẹ́ bá ti ń wò, ẹ bá wa ṣíà ẹ, ẹ bá invite àwọn èèyàn yín, àwọn ọ̀rẹ́ yín, ẹ bá invite wọn kí wọ́n wò ó. Bàbá wa Abbas Síjú Adémọkẹ́yìn náà káàbọ̀ sórí ètò. Dàdá Olúwatósìn Ọláoyè, bàbá, mo kí yín káàbọ̀ sórí ètò yìí o. Ìbílẹ̀ rédíò la wà tá a ti ń dábẹ́bẹ́ lúkẹ́. Ọpẹ́lọpẹ́ màmá wa. Àwọn náà ní Ọláníyà Àlàdé o, mo ní o mọ́ mi mọ̀ ń jẹ́. Wọ́n ní màmá àbọ̀ níkànnì yìí, a nílò rẹ̀ ń bì í. Màmá mi dáadáa tí ò ní bàjẹ́ fún màmá Àbàdàn authentic, ìyá Àbàdàn tíá. Ìbàdàn tíá nílé Olúyọ̀lé. Nílé Ìbàdàn. Níbàdàn ni wọ́n bí wá sí o. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára wájú lẹ́rú. A fi ìkarahun fọ́rí mu kọ́hún ẹ̀hẹ́n. Ẹ má bínú.
Mo sọ fún yín lónìí, ìfáàrà lè tó tèní. Akànní ká fẹlẹ́ ká fi tọ́ra wa lẹ́nu wò ni. Mo kí bàbá mi nínú Olúwa, Most Superior Evangelist Akínsànyà Akínbámi tìjọ CCC Òkè Ọ̀gbọ́ Central Paris, ìyẹn ní Òkè Ọ̀gbọ́ ẹ nílé Ifẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ kú dédé àsìkò yìí o bàbá. Ọ̀sán lẹ́yìn wà lọ́dọ̀ tiyín ni, alẹ́ lẹ́yìn wà, òru lẹ́yìn wà ní gbogbo yín. Mo kí ohun òlólódì ẹnì kankan lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè tẹ́tí láǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí. Ẹ láǹfààní láti lọ sí ẹ kẹ́ ẹ lọ sórí ìbílẹ̀ ẹ lórí Facebook, ẹ lọ sórí Ìbílẹ̀ Rédíò lórí Instagram, ẹ lè lọ sórí Ìbílẹ̀ Rédíò, ẹ sì tún lè download app wa. Bákan náà ẹ lè lọ sórí wẹ́bsáìtì wa kẹ́ ẹ láǹfààní láti gbọ́ wa kìtìkìtì ńbẹ̀. Ẹ kàn ra tẹ www.ibileradio.com tàbí lórí 2NI radio, ẹ láǹfààní láti gbọ́ wa ńbẹ̀ náà. 2NI, ẹ gbọ́ wa ńbẹ̀ dáadáa kìtìkìtìkìtì.
Fújì ìwọ làlàyé bàbá ọ̀rọ̀ ó bá ṣe bí àwa bí ọkàn la ó bẹ́.
Báwo lẹ ṣe ń gbádùn orin yìí sí? Bàbá mi Dàdá Olúwatósìn Ọláoyè wọ́n ní ẹ kú ètò olóòtú, ọmọ aráyé kò ní mú yín lóhùn láṣẹ Ọlọ́run ọba Èdùmàrè.
Àlọ́ mi àlọ́ ájí wá sí wò wá.
Àlọ́ Bishop Innocent, ẹ káàbọ̀ sórí ètò.
Àní kí lórí tó ṣẹ́jú ẹ̀ ò dá.
Okay now, níbo là ń lọ gan lálẹ́ yìí? Ibi tá à ń lọ jìnnà, ibi tá à ń yà ló pọ̀.
Láti ó dára lóhùn ní yeye ò dá. Ó dára lóhùn ní yeye ò dá. Èyí ni ní
Music, báwo ló ṣe rí báwo lẹ̀yin ṣe ń gbádùn ẹ̀ sí? Báwo ló ṣe ń wọ̀ yín lákínyẹmí ara? Sọ́nsìn pẹ́pẹ́ bíi pọ̀nmọ́ aláta lọ́dọ̀ tiyín náà.
Kí ló kọjá lójújọba tí yóò kọ́ bá ò agbára?
Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀.
Ló kọjá lójújọba kò kọ́ bá ò agbára.
Àbí?
Èwo ló bàbá jẹun tí yóò sálámọ̀ òwe ṣíṣí?
Mò ń bi yín léèrè béèrè kan, mo níbo lórin yìí ti bẹ́yìn nígbà yẹn.
Tó bá ní jẹun tí yóò sálámọ̀ òwe ṣíṣí.
Ilé ọkọ lẹ́yìn wà ní ilé ìyàwó ni.
Ọ̀pá tí rí kan lẹ̀.
Ẹ̀yin ti márì ńgbà yẹn ni ẹ̀ tí ì márì ni. Fún polongo ọjà lórí ètò yìí tàbí ní Ìbílẹ̀ Rédíò káàfàtà, nọ́mbà yìí ni kẹ́ ẹ tẹ̀ sí. Tẹ́ ẹ bá ti tẹ̀, ọwọ́ kan ló máa lu já sọ́dọ̀ wa ní nílé iṣẹ́ Ìbílẹ̀ Rédíò and TV. Orí nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí +44 7459353799, +44 7459353799, tàbí kẹ́ ẹ pè sórí nọ́mbà yìí +44 7424728743, +44 7424728444 ní nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí, tẹ́ ẹ máa lu já sí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò and TV.
Ọmọ ẹni fẹ́ ni ò bá bá mọ̀ ṣúra.
Lóyin Ládùn lètò, ètò ní Lóyin Ládùn. Janet Ẹ̀yìndàmọ́lá Olúwatìmílẹ́yìn, mú kí n káàbọ̀ sórí ètò. Sunday Ògúndèyí alias Lẹ́gẹ́lẹ́gẹ́ pírẹsẹ̀ntà, bóòní lọ́dọ̀ tí náà sọ ń wọ̀nyí lákínyẹmí ara ṣe ń gbádùn ẹ̀.
Gbọ̀ngbọ̀n ara.
Ẹ kú dédé àsìkò yìí o.
Sòwò láì pariwo.
Kí làkọlé orin yìí? Ọdún wo ló jáde? Ẹ̀bùn pàtàkì wà fún ẹni tó bá gbà á.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ o, kí ló ti jẹ́ o? Ìgbẹ́ kò sówó láì pariwo. Àtìrámọ́ ní ilé ẹ̀kọ́ odò.
Ẹ̀yin tẹ́ ń wò, ẹ bá wa ṣíà ẹ, ṣíà ẹ, ṣíà ẹ, ṣíà ẹ, káwọn èèyàn tún láǹfààní àti wò ó. Ẹ bá invite àwọn èèyàn yín.
Àti fọmọ lòún jẹ o.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò látọjọ́ tó ti pẹ́, wọn ò ní bá wọn hìrà tí ò lọ́mọ nú, àwọn ò tiẹ̀ ní hìrà débi pé wọn ò rè èyí tí ò lọ́mọ nú.
Ẹ̀yin tọ̀rọ̀ yìí bá kan ẹyẹ bá wa dá sí. Ìgbẹ́ kò sówó láì pariwo.
Tọrọ ìgbà kan ẹyẹ bá wa wíjọ. Ìgbẹ́ kò sówó láì pariwo.
Nífẹ̀ẹ́mi Rukayat, káàbọ̀ sórí ètò.
Bàbá ní sùúrù. Ìgbẹ́ kò sówó láì pariwo. Ó tó lè yá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, gbogbo yín mo kí pátápátá.
Kò sówó láì pariwo.
Mo ò lólódì ẹnìkan.
Àyìndé ti dé o, máa gbọ́ mi bèbí.
Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ká ka lẹ́tà sátẹ́gùn ètò fún tèní kẹ́ ẹ láǹfààní láti dá sí i.
Torówó kákàrà ọmọkùnrin ló ń sá o.
Kó mọ́kàn dàbí pé a kàn wá sórí ètò fún tèní àmú nǹkan kan sàlóògùn.
Ọlọ́run bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà. Ìjọba ẹ bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká
Ẹ ṣé o màmá wa Ọbalolúwa àbí bàbá wa ní.
lè rówó náà. Ìjọba bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọbalolúwa Semílógo, ẹ káàbọ̀ sórí ètò. Màmá ní ẹ káàbọ̀ sórí ètò. Rukayat nífẹ̀ẹ́ mi, wọ́n ní well done sir.
Mélèé nìkan jó.
Entertainment galore náà lètò yìí.
Ijó ijó.
Ìgbà bó ti wá jẹ́ entertainment ẹ ní wàá máa ṣàlàyé mú nǹkan kan àbí kejì kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n, kẹ́ ẹ fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Bàmí àtọ̀ka àwẹ̀ àyàrá. Kàṣọ bàmí àtọ̀ka àwẹ̀ àyàrá. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Mélèé nìkan jó. Orí fújì.
Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká paluda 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 báyìí làárọ̀ kọ́, paluda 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 báyìí làárọ̀ dá, padà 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 báyìí làárọ̀ kí n lé olúmọ̀kí. Mò ń bọ̀ ná. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ ká lẹ́tà sátẹ́gùn ètò fún tèmi.
Kí lọ̀nà àbáyọ? Kí lọ̀nà àbáyọ? Kò sí nǹkan náà tọ́nà àbáyọ ò sí fún.
Ó wà ní ìfura ṣáláńlá wà fún ẹwà. Ijó fújì.
Ọ̀nà àbáyọ kò máa yé mi sẹ́. Ọ̀nà àbáyọ kò máa yé mi o. I'm in a part of dilemma kò máa yé mi.
Bàbá mi Kẹ́hìndé Àjàyí, ẹ káàbọ̀ sórí ètò.
Kò máa yé mi. Kí lọ́nà àbáyọ? Ẹ là mí lóye. Ẹ jọ̀ọ́ yé mi. Ẹ là mí o. Ọ̀nà àbáyọ kò máa yé mi sẹ́. Ọ̀nà àbáyọ kò máa yé mi.
Àbáyọ kò sí nǹkan náà tọ́nà àbáyọ ò sí fún. Kí lọ̀nà àbáyọ?
Ẹ jẹ́ á ka lẹ́tà sátẹ́gùn ètò fún tèmi kẹ́ ẹ láǹfààní láti dá sí i, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Sí olóòtú ètò Lóyin Ládùn ní Ìbílẹ̀ Rédíò UK, olóòtú, pẹ̀lú ẹ̀dùn ọkàn yìí ni mo fi kọ lẹ́tà yìí sí yín. Mo tó ọmọ ọdún 41, 39, 39 years. Mo jẹ́ oníṣòwò tí Ọlọ́run gbà fún díẹ̀. Mo ti bí ọmọ kan.
Kí lọ́nà àbáyọ?
Èmi àti ọkọ mi a ti bí ọmọ kan.
Ẹ là mí lóye.
Lọ́jọ́ kan ọkọ mi pè mí, ó ní ọ̀rẹ́ òun tó wà nílùú òyìnbó, ó ní kóun ó wá.
Ọ̀nà àbáyọ kò máa yé mi.
Òun wá wò pé kóun ó ṣàlàyé fún mi.
Àbáyọ.
Ó sọ fún mi lóòótọ́, ó ní pé iṣẹ́ tó wà lọ́wọ́ mi ni wọ́n ń fẹ́ nílé iṣẹ́ kan nílùú òyìnbó. Àwọn ọ̀rẹ́ mi ló sọ bẹ́ẹ̀. Mo sì gbà sí ọkọ mi lẹ́nu láti pé kó lọ sí ìlú òyìnbó yìí.
Kí lọ̀nà àbáyọ?
Nígbà tó lọ, lẹ́yìn bí oṣù 6, ó ti ń fi nǹkan ránṣẹ́ sílé lọ́tùn lósì, ara sì ń tù wá.
Tọ́nà àbáyọ ò sí fún.
Àbáyọ kò máa yé mi.
Ṣàìdédé ni mi ò dédé gbúròó ọkọ mi yìí mọ́ Ni ò pè mí mọ́. Mo gbìyànjú títí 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 bí kí n rí bá sọ̀rọ̀, mi ò rí bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Mi ò mọ̀. Adéníkẹ́ George, káàbọ̀ sórí ètò. Mo gbìyànjú títí, bí mo ti ń lọlé onífá ni mo lọlé oníṣègùn, ni mo lọlé aláàfáà, ilé onípásítọ̀. Gbogbo ohun tó yẹ kí n fi jẹun, gbogbo ẹ̀ ni mo fi ṣe gbogbo àjò bíi kí n lè rí arákùnrin yìí ká lè padà mọ́ sí bíi ti tẹ́lẹ̀. Gbémisọ́lá Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Olúwarántí mi Ẹgbẹ́délé, ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí lẹ́tà náà ṣe ń lọ, nígbà tí mo gbìyànjú títí lẹ́yìn bí ọdún kan sí méjì, mo fọra kúrukùru. Mo gbà pé bọ́lọ́run ti pé kó rí bẹ́ẹ̀ lórí yìí. Mo tẹ̀síwájú, mo pàdé arákùnrin kan tí àwa méjèèjì tá à ń ṣe wọléwọ̀de, à ń ṣe wọléwọ̀de lóòótọ́ pé àáfẹ́ra àáfẹ́ra àti ń bá lọ, à ń béèrè àníyàn bọ̀. Nígbà tó yá, lẹ́yìn bí ọdún bíi 2, a ṣèpinnu láti ṣègbéyàwó. A ṣe ìpinnu láti ṣègbéyàwó, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tí ìgbéyàwó yìí kù bíi ọ̀sẹ̀ bíi 2, òun ni ọkọ mi tẹ́lẹ̀ yìí bá pè ẹ̀ ló ọkọ rán àwọn èèyàn sí mi pé kí wọ́n bá ń wá mi lọ. Wọ́n wá mi délé. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni ìpè ẹ̀ tún wọlé. Ló bá ní èmi o, òun bọ̀ nílé lẹ́yìn ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí o, òun sì ń bọ̀ wá mú mi ni, kódà àá ṣe wedding pẹ̀lú. Láti bẹ̀ àjọ ń padà sí ìlú ọba ni. Oyún sì ti wà nínú mi, oyún ti ń lọ bí oṣù bíi 3. Olóòtú, ẹ gbà mí nímọ̀ràn, kí ni kí n ṣe, kí lọ̀nà àbáyọ? N tá láǹfààní láti dá sílé ní rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa àti láti wò wá, òun tá láǹfààní láti dá sí rèé. Kí ni kí arábìnrin yìí, kí ni kó ṣe? Ẹni tó ti bímọ fún tẹ́lẹ̀, tó ti bímọ kan fún, tó ti ń fẹ́ra wọn, tó sì nífẹ̀ẹ́ ara wọn débi gẹ́, àti ẹni tó ẹ̀sẹ̀ lóyún oṣù 3 fún, ẹ gbọ́, kí lọ̀nà àbáyọ? Ẹ bá wa dá sí i, gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní láti wò wá. Ẹ láǹfààní láti dá sí i, ẹ lè láǹfààní láti kọ àtẹ̀jíṣẹ́ sórí Facebook page ní Ìbílẹ̀ Rédíò, tàbí kẹ́ ẹ wá sórí péèjì tèmi náà, Prince Ọláníyì Àlàdé. Ọlábísí Àyìnkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín ni mo kí o. Ẹ ṣeun ṣe bẹ́ẹ̀ ṣe jẹ́ ká jọ ṣe lénìí. Mo sọ fún yín pé ètò ìní bí ìfáàrà ni, akànníṣaláì má mẹ́nu bà nǹkan kan tàbí kejì ni. Prince Adétúnjì Adébọ̀wálé, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín la kí, àlólòdì ẹnìkan.
Kò sí nǹkan náà tọ́nà àbáyọ ò sí fún, kí lọ́nà àbáyọ?
Sunday Ògúndèyí, lẹ́gẹ́lẹ́gẹ́ pírẹsẹ́ńtà.
Ọ̀nà àbáyọ.
Olísẹ̀ Anywet Ọbalolúwa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Òyìnbó onímọ́tò nu nílùú Òṣogbo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àbáyọ kò máa yé mi o.
Prince Adétúnjì Adébọ̀wálé láti orílẹ̀‐èdè Dubai, mo kẹ́yìn náà dáadáa.
Máa yé mi, yé mi. Ọ̀nà àbáyọ kò máa yé mi. Kí lọ́nà àbáyọ? Ẹ là mí lóye. Ẹ jọ̀ọ́ yé mi. Ẹ là mí o. Ọ̀nà àbáyọ kò máa yé mi sẹ́.
Gbémisọ́lá Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Wọn ní ẹ kú ètò. Bó ṣe máa jẹ́ náà nìyẹn, mọ̀ pé yìí náà ẹ ti gbọ́n tá a nà sí atẹ́gùn fún tòní. Á láǹfààní láti dá sí. Arógundádé Fúnkẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí fún tèní. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní àti gbọ́ wa dáadáa ní Ìbílẹ̀ Rédíò tẹ́ ẹ ní ojú òpó yẹn o kò sí gerege lẹ́ẹ̀kan, ẹ dákun, ẹ má bínú, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook page wa ní Ìbílẹ̀ Rédíò. Ẹ láǹfààní láti like page wa ní Ìbílẹ̀ Rédíò.
Ní Facebook. Bó bá sì jẹ́ Instagram ní Ìbílẹ̀ Rédíò náà lẹ máa tẹ̀ sí. Tó bá jẹ́ lórí
Nípasẹ̀ orin tí mò ń gbọ́.
Tó bá jẹ́ lórí kí lorúkọ ẹ̀ ní, ẹ láǹfààní láti bá a sọ̀rọ̀ ńbẹ̀ náà lórí www. Ẹ láǹfààní láti bá wa láti gbọ́ wa ńbẹ̀ dáadáa ketekete. Ẹ láǹfààní àti gbọ́ wa ketekete ńbẹ̀ lórí ìbílẹ̀radio.com.tony. Ẹ láǹfààní àti gbọ́ wa ńbẹ̀.
Ṣé ìfẹ́ ni o ìbéèrè?
Ẹ gbọ́, ṣé ìfẹ́ ni?
Àbí ìfẹ́ kọ́? Ká sọ̀rọ̀ ká má máa bẹ̀. Ká ṣèlérí ká má lè múṣẹ. Ká sì máa pariwo ìfẹ́ o. Ènìyàn ẹ gbọ́. Ṣé ìfẹ́
Ẹ gbọ́, ṣé ìfẹ́ ni? Ṣé ìfẹ́ òtítọ́ sì wà sá?
ni o ìbéèrè? Ṣé ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́? Ká sọ̀rọ̀ ká má máa bẹ̀. Ká ṣèlérí ká má sì máa pariwo ìfẹ́ o.
Ẹ gbọ́, ṣé ìfẹ́ nìyẹn?
Ènìyàn ẹ gbọ́. Ṣé ìfẹ́?
Ṣé ìfẹ́ òtítọ́ sì wà sá? Tí ìfẹ́ òtítọ́ bá wà, báwo la ṣe máa mọ̀ pé ìfẹ́ òtítọ́ wà?
Èké ò dáa nínú ìfẹ́ olólùfẹ́.
Ẹ gbọ́.
Kò tó ìfẹ́ ò lẹ́gbẹ́. Ìfẹ́ ò lẹ́gbẹ́. Ṣé ìfẹ́ ni o?
Báwo la ṣe ń dá ìfẹ́ òtítọ́ mọ̀ gan-an?
Ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́?
Oríṣiríṣi ìfẹ́ ló wà.
Ká ṣèlérí ká.
Ìfẹ́ dábàá yàn kọ́.
Ká sì máa pariwo
Ìfẹ́ nítorí.
ìfẹ́. Ṣé
Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ ní ìfẹ́ nítorí, ìfẹ́ tá à ń pè ní nítorí ni pé
ìfẹ́ ìfẹ́ kì í.
nítorí nǹkan báyìí ni mo sì fẹ́ràn lágbájá.
Ẹ bá wa kọ ìfẹ́, ẹ má wòran, kẹ má má dànù. Kẹ má bàa lọ dà.
Tí nǹkan tó torí ẹ̀fẹ́ yìí bá ti kú òun bẹ́ẹ̀, gbọ́, ṣé ìfẹ́ òtítọ́ bí?
Ká sọ̀rọ̀ ká má má bẹ̀rẹ̀ ìfẹ́ ká ṣe lè.
Ìfẹ́ dábàá yàn kọ́ńkọ́.
Ká sì máa pariwo.
Ìfẹ́ bí o bá gbé, bí o bá gbégbá ọmọ gbé, bọ́ ọ bá gbàgbọ̀n mi ò mọ̀ gbé.
Ṣé
Ṣé fẹ́ nìyẹn? Ẹ gbọ́, ṣé ìfẹ́ òtítọ́ sì wà sá? Ìyá wa Àdùnní Adésínà, wọ́n ní ẹ kú ètò.
Ìfẹ́ ọgbọ́n ṣe tán, èké ò dáa nínú ìfẹ́.
Ẹ gbọ́.
Ẹ má fi fẹ́ tàkótó, ìfẹ́ ò lẹ́gbẹ́.
Ìyá mi dáadáa, Olúwa farabalẹ̀ dámilọ́lá ojú ọlá pé alórí ògo, wọn ní ìfẹ́ òtítọ́ sì wà.
Àbí ìfẹ́ kọ́ sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé ilé ayé tá a wà yìí, ìlú gángan lọ̀rọ̀ ilé ayé.
Ká má lè mọ̀ ṣe.
Ibi tó bá kọ sí oníkálukú ni ó dì mú.
Ìfẹ́ má já parí.
Tẹ́ ẹ bá bẹ lòmíì léèrè ní látàrí ìrírí àti gbogbo ohun tí ojú ti rí.
Ṣé ìfẹ́ ni o?
Tẹ́ ẹ bá bi wọ́n léèrè, wọ́n á ní kò sí ìfẹ́ òtítọ́ mọ́.
Ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́?
Tẹ́ ẹ bá sì tún wá bẹ lòmíì léèrè, wọ́n á ní ìfẹ́ òtítọ́ sì wà.
Má lè mú ṣẹ ká sì máa pariwo ìfẹ́ wa ènìyàn.
Ṣé ìfẹ́ wà ní àbí kò sí?
Ṣé ìfẹ́ ni o?
Èèyàn tá a ní káwọn èèyàn ó dá sí lẹ́tà tá a kà sátẹ́gùn, àwọn èèyàn yín bọ̀ sí mi ní.
Ká sọ̀rọ̀ ká.
Bó tiẹ̀ jẹ́ pé ó yẹ kí a ká kọ́ ká láǹfààní àti kà síta ni.
Ká sì máa pariwo ìfẹ́ o.
Ẹ láǹfààní láti bá a pàdé lórí Ìbílẹ̀ Rédíò ní Facebook. Ẹ dẹ̀ sì lè kàn sí iléeṣẹ́ wa báyìí fẹ́ polongo ọjà, kẹ́ ẹ wá sí, ẹ pè wá sórí nọ́mbà yìí ní Ìbílẹ̀ Rédíò. Ẹ báyà jingle production lẹ́yìn fẹ́ ṣe ni, ẹ̀yin fẹ́ ṣe kábàá yín ṣe ìpolongo ọjà lórí ìkànnì yìí, ẹ kàn sí wa lórí Ìbílẹ̀ Rédíò UK, tàbí kẹ́ ẹ pè sórí nọ́mbà yìí +44 7459353799 tàbí +44 7424728743 òní nọ́mbà tẹ́ ẹ máa pè sí.
Ṣé ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́? Ká sọ̀rọ̀ ká.
Babátúndé Nafiu láti orílẹ̀-èdè South Africa, wọ́n ní ìfẹ́ wà ṣùgbọ́n wọ́n ní ó sọ wọ́n.
Ènìyàn ẹ̀gbọ́n ìfẹ́ ṣé ìfẹ́ nìyẹn? Ìfẹ́ ọ̀pọ̀
Gẹ́gẹ́ bí mo ti ń bá a bọ̀, mo ní oríṣiríṣi ìfẹ́ ló wà.
kò gbọ́dọ̀ kárí tẹ́ bá wà kọ ìfẹ́.
Àbúrò mi, ẹ̀jẹ̀ mi dáadáa láti orílẹ̀-èdè Germany, Mimi Gold Ayọ̀mí, káàbọ̀ sórí ètò.
Ìfẹ́ ṣé ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́? Ṣé ìfẹ́ sọ̀rọ̀ ká.
Kúlọ̀ ìfẹ́ máa ń lọ díẹ̀díẹ̀ lórí ètò fún tèní. Fọlákẹ́mi Sàláwẹ̀, káàbọ̀ sórí ètò. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ti pẹ́, Felicia Olútóyè, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo ti sọ fún yín nọ́mbà tẹ́ láǹfààní àti pé Ìbílẹ̀ Rédíò sí nìyẹn. Àǹtí mi Olúwa farabalẹ̀ Ìdámilọ́lá ojú ọlá pé alóore ògo, àwọn ní ìfẹ́ wà lóòótọ́ ṣùgbọ́n ó sọ wọ́n gan-an.
Ìfẹ́ ò lẹ́gbẹ́. Ìfẹ́ aláìlẹ́gbẹ́. Ṣé ìfẹ́ ni o ìbéèrè? Tó bá ti
Ìyá wa Fọlákẹ́ Sàláwù, wọ́n ní well done sir.
Tó bá ṣàṣèlérí ká má lè mú ṣẹ. Ká sì máa
Ẹ ṣeun ṣeun gbẹ̀yìn tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò fún tèní.
Lórí àṣẹ ìfẹ́.
Òyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbẹ̀yìn tẹ́ ẹ bá a jẹ́ náà, ẹ kú àìbínú. Ìyá wa Felicia Olútóyè, wọ́n ní ìfẹ́ òtítọ́ wà, wọ́n ṣùgbọ́n kò wọ́pọ̀. Janet Oyíndàmọ́lá Olúwàtìmílẹ́yìn, wọ́n ní ẹ kú ètò nípa ọ̀rọ̀ obìnrin náà kí ó kọ̀ǹtínù pẹ̀lú ẹni tó ṣẹ̀ṣẹ̀ pàdé nítorí bàbá ọmọ ẹ̀ kò mọ èèyàn tó jẹ́, kó sà ní oyún tó wà nínú ẹ̀. Bàbá ọmọ ẹ̀ kọ́ ló sà ní oyún tó wà nínú ẹ̀. Ẹ dákun, ẹ má bínú, àríkà dáadáa ni. Ẹ ṣé o, àwọn náà ń gbọ́ wa bá a ti ń sọ̀rọ̀ yìí.
Ṣé ìfẹ́ ni àbí ìfẹ́ kọ́?
Mo sọ fún yín, tá a bá ti palẹ̀ mọ́ pọ̀nà mọ́tán, ibìkan náà là á darí ẹ̀ sí i. Èèyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá a jẹ́ náà, ẹ kú àìbínú o.
Ṣé ìfẹ́?
Mímí gòdì ayọ̀ mi, ẹ̀jẹ̀ mi,
Ìfẹ́ ọgbọ́n.
àbúrò mi dáadáa.
Ẹ̀kẹ́ ọ̀dà nínú.
Bó o lórílẹ̀‐èdè Germany o.
Má fi bẹ́tà kò tó ìfẹ́.
Ó ní ẹ kú iṣẹ́ o, brọ́dà mi.
Ṣé ìfẹ́ ni o?
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tá a wà yìí, Ìbílẹ̀ Rédíò UK. Ìbílẹ̀ Rédíò wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lórílẹ̀‐èdè Egypt.
Má lè mú ṣẹ.
Ẹ kàn ra bọ́ sí Facebook, ẹ kàn ra tẹ̀ Ìbílẹ̀ Rédíò. Bó bá jẹ́ orí Instagram ní Ìbílẹ̀ Rédíò, bẹ́ẹ̀ bá dé YouTube náà, Ìbílẹ̀ Rédíò, ẹ bá ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo ohun tá a tó ti ṣe lórí ètò fún tèmi, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ bá ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan kan láti bá mi sọ, nọ́mbà yìí ni kí ẹ tẹ̀ sí: +2348062964059, +234 0 0 80, +2348062964059 ní nọ́mbà tẹ́ fi bá wa sọ̀rọ̀. Títí ìgbà míì tá a máa pàdé níkànnì, títí ìjọ́ mẹ́jọ tá a máa láǹfààní láti pàdé. Ìkẹ́ Olúwa Ọláìtàn, ẹ káàbọ̀ o. Mo kí yín, ó tẹ̀ ẹgbẹ́ ti pẹ́ lẹ́yìn. Gbogbo yín mo kí o. Bàbá mi Abdulaziz Abiola, kò ní bàjẹ́. Alikma lẹ́tọ̀ àwọn ẹgbẹ́ bí èmi báwọn bá ti parí lẹ́yìn bíi wákàtí bíi mélòó kan, èmi ni yóò tún kàn. Gbogbo yín mo kí o láṣẹ Ọlọ́run Elédùmarè, àní tẹnugbó bí ọwọ́. Màmá mi ìyá Àbàdàn authentic, màmá àlùbáríkà tí ò ní bàjẹ́ fún lágbára Ọlọ́run, gbogbo ẹ bá ti ń tù ú, gbogbo ẹ ní ó mọ tù, gbogbo ẹ bá ti ń jù sọ́tún yóò mọ jọra, bẹ́ẹ̀ bá ti ń jù sósì yóò mọ jọra. Ọkọ ọba, àdá ọba kò ní sàyín lẹ́sẹ̀ láṣẹ Ọlọ́run Elédùmarè. Wọn ò sì ní ṣe kí ni, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Ẹ̀wọ̀ ètò mi àti èyí tí òmí inú ẹrù yín, ọwọ́ ìbànújẹ́ bó ti lè kiri mọ́ kò ní kàn án. Á mọ̀ lọ lórí ètò yìí fún tèní. Ọmọọba Ọláníyì Aládé ló ń dágbére fún yín pé káyà láyọ̀, ká pàdé láyọ̀, ká mọ̀dọ̀ lódì lẹ́yìn ara ẹtí ìjọ mẹ́ta tá a máa pàdé. Love you all. Mwah.